Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ìgbà tí mo sọ̀rọ̀ single mom, àwọn èèyàn kan wá bá mi lẹ́yìn, àwọn kan sọ̀rọ̀, àwọn kan ní kinní kan. Ṣé mọ̀ pé nǹkan tó kọjú sí èèyàn kan, tó ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Mo tún ti dé láàárọ̀ yìí. Mo wá gba ìwọ tó wà nílé ọkọ nímọ̀ràn. Okùn nílé ọkọ o. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, tó bá find ara ẹ níbẹ̀, gbogbo ọ̀nà tó bá máa ṣe, má jẹ́ kó já. Má jẹ́ kó já. Especially ibi tẹ́ bá ti jọ lọ́mọ together. If it takes you to manage it, tí ò bá ti yọ nínà, tí ò bá ti yọ nínà, tí kò dẹ̀ ń ṣe pé bí ọkùnrin jọlẹ̀ tí ìwọ náà jẹ́ ò jẹ́lẹ̀, please manage it, má jẹ́ kó já. Màá sọ reason tí ò gbọdọ̀ jẹ́ kó já fún ẹ. Okùn ni o. Sórí tó bá ti já, kò ṣeé ṣe lódidi mọ́. Wàá fi tó bá so. Ṣó wá rí síso tó so yẹn, kókó yẹn tó fi so yẹn, àbàwọ́n ni. Má jẹ́ kó já. Reason tó ṣe ní jẹ́ kó já ni pé wàláì kò sírú ọkọ tó lè fẹ́, kò sírú ilé tó lè lọ, kò lè dàbí àkọ́kọ́ mọ́. Ojú àpá ò lè dàbí ojú ara láíláí. Kò lè dàbí. Ojú, kò sí bọ́kùnrin yẹn ṣe lè dá sí ẹ tó. Ojú àpá ò lè dàbí ara. Tó bá ti wà nílé ọkọ, whatever you can do, má jẹ́ kí okùn yẹn kó já. Lára àwọn nǹkan tí ò fi lè jẹ́ kójú ọ̀pá kó dàbí ojú ara. Tó bá jẹ́ obìnrin tó dáa, tó kì í ṣe obìnrin burúkú, tó jẹ́ obìnrin tó jẹ́ alálùbáríkà fún ẹni tó bímọ fún, inú ẹ ò lè dùn tí ò bá ṣe rere láyé. I'm telling you, ìbànújẹ́ á máa bá ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá rántí ẹ pé, ah, ọmọkùnrin dẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Bóyá o wò pé torí ńgbà míì Ọlọ́run máa ń fi ọkùnrin sí ẹ̀gbẹ́ obìnrin láti fa obìnrin sókè kó síbi ìṣerere ẹ̀. Ọlọ́run á dẹ̀ sì máa fi obìnrin sí ẹ̀gbẹ́ ọkùnrin láti fa sókè ọkùnrin sókè níbi ìṣerere ẹ̀. Tó bá wá jẹ́ pé ibi tí position tí Ọlọ́run fi wọ́ sí gẹ́gẹ́ bí obìnrin, position tó lè fa, tó yẹ kó fa ọkọ sókè ni, á máa dùn ẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ibi tí ọkùnrin yẹn bá ra ẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ọkàn ẹ ò ní balẹ̀, wàá fẹ́ máa wò bóyá ìwọ ló wà responsible fún downfall ẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá jẹ́ obìnrin alálùbáríkà, tó bá jẹ́ pé news tó yẹ kó máa gbọ́ nípa ẹ̀ kọ́ ló ń gbọ́ nípa ẹ̀, lẹ́ẹ̀kọ̀ọ̀kan á máa jẹ́ ìbànújẹ́ fún ẹ. Kò sókèlè tó lè jẹ, kò lè salẹ̀ síra. Tó bá tún wá jẹ́ ẹni tó dáa, kò sí bó ṣe lè lọ, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà wàá sì máa ṣe nǹkan kan fún nítorí pé o bímọ fún. O ṣáà ní gbọ́ pé bàbá ọmọ yìí ó ń ráhùn, bàbá ọmọ yìí ń rágó, bàbá ọmọ yìí ń jìyà, bàbá ọmọ yìí ń rákòrò. Àbí o wò pé bàbá ọmọ ẹ bóyá kò ní retirement plan, kò ní nǹkan kan, tó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ẹ ń grow, àwọn ọmọ ẹ máa ṣe dáadáa láyé. O ò ní fẹ́ kán, àfi olórí burúkú obìnrin ló máa fẹ́ kán fi bàbá ọmọ ẹ bú pé pẹ̀lú bó ṣe ní láárí tó, wo bàbá ọmọ ẹ bó ṣe rí. Àfobìnrin táyé ẹ ti bàjẹ́ ló ní bàbá ọmọ ẹ ò ní sí ní condition tó dáa, tó dẹ̀ máa mọ̀, tínú ẹ dẹ̀ máa dùn, tá dẹ̀ máa yan fanda láwùjọ pé òun ti arrive, tí bàbá ọmọ ẹ dẹ̀ wà in a very bad condition. So tí ó bá jẹ́ pé ìwọ lọ́lọ́run fi síbẹ̀ láti fa ọkùnrin yẹn sókè, wàhálà yẹn sì máa wà lọ́rùn ẹ, either you like it or not. Ó lè má dàbí, but tó bá jẹ́ obìnrin alálùbáríkà, wàá sì máa feel ẹ̀ torí pé tí bàbá ọmọ, tó bá jẹ́ obìnrin dáadáa, tí bàbá ọmọ ẹ ò bá ṣe é rí láwùjọ, tí bàbá ọmọ ẹ ò ní good condition, táwọn ọmọ ẹ, wàá fẹ́ protect ẹ torí ìdọ̀tí bàbá ọmọ ẹ, ìdọ̀tí àwọn ọmọ ẹ ni. Tó bá ní kò kàn ẹ́, ẹni tó bímọ fún nìyẹn. Táwọn ọmọ ẹ bá tún wá lọ ṣe rere láyé, tó wá ní kò kàn ẹ́, bí bàbá àwọn ọmọ ẹ bá ṣe rí ló describe àwọn ọmọ tó bí. So láti save ara ẹ fún gbogbo trouble yẹn, tí okùn yẹn ò bá tí ì já, jọ̀ọ́ má jẹ́ kó já. Gbogbo ọ̀nà tí ò bá ti ní já, má jẹ́ kó já. Ojú ara, ojú àpá ò lè dàbí ojú ara. Tó o bá so, ó máa ní kókó, kò lè smooth mọ́. Kò dẹ̀ sí ni, kò lè dàbí. Tó bá ti já, kókó yẹn ti fi àbàwọ́n sí. Àbàwọ́n tí kókó yẹn bá dẹ̀ mú wá, o ò lè mọ̀nà tó máa rìn. So àwọn nǹkan kéékèèké, nǹkan ayé, má jẹ́ kó já marriage ẹ.
Bóyá bí owó, ẹ jọ máa fọwọ́sowọ́pọ̀. Tí ó bá ti jẹ́ ẹni tí ó yẹ pé kò ń ṣọ̀lẹ, tí ò dẹ̀ nà ẹ́, tí ò dẹ̀ lára ẹ, kódà kó má fún ẹ lówó, ṣùgbọ́n kó fún ẹ ní time láti ṣe iṣẹ́ tí wọ́n dẹ̀ ń jẹun. Oúnjẹ pot tó bá sè, ọbẹ̀ tó bá sè, tí ò bá tiẹ̀ fowó lẹ̀, oúnjẹ tóun máa jẹ ò pa ẹ́ lára. Jẹ́ kó máa jẹ́ sórí bíi tèdè, ṣùgbọ́n tó bá ti níwà míì tó fi ń cover ẹ̀, jẹ́ kó ní. Má jẹ́ kó já. Ojú ara, ojú àpá ò lè, kò sí bọ́kùnrin míì ṣe lè nífẹ̀ẹ́ tó. Sórí ọmọ tó ti fílẹ̀ níbi ọkùnrin yẹn. Ah! Àfi kọ́kùnrin yẹn ya ṣe rere. Torí tí ò bá ṣe rere, wàhálà yẹn bọ̀, tí wọ́n dẹ̀ ṣe rere láyé gẹ́gẹ́ bí obìnrin, ó sì máa wà lọ́rùn ẹ̀. Torí pé àfi olórí burúkú obìnrin sẹ́ ni ọkọ, bàbá àwọn ọmọ ẹ máa máa rìnrìn dọ̀tí. Àbí ní bàbá, ọmọ máa tọ́ka sí bàbá àwọn ọmọ ẹ pé bàbá àwọn ọmọ ẹ rèé tí ò dẹ̀ ní ṣe é rí, tí ò ṣe ní wú láwùjọ, tínú ẹ̀ á dẹ̀ dùn. Alálùbáríkà obìnrin tí orí ẹ̀ pé, ah! Ìdọ̀tí bàbá àwọn ọmọ ẹ, ìdọ̀tí ẹ ni. Má jẹ́ kí okùn ìgbéyàwó ẹ kó já. Ẹ káàárọ̀.